Hello everyone, welcome to Toyeen Talks. Welcome to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I will see you in our next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ ní sórí burúkú, ẹ ṣàánú mi o, ẹ má dà mí dá bùkátà mi o, ojú òní tí yín o, ṣe é rí, ẹ ṣàánú mi o, mo bẹ̀bẹ̀ ní o. Ẹ má bínú, ẹ má bínú ẹnu mi. Ó ti ẹ̀ ń bá mi gé lóríṣiríṣi ni. Wọ́n bá gé tán, iye èsì yàrá dáradára, bú mi, bú mi, bú mi. Àní mi jà mọ́ kókó bẹ́ẹ̀ ni ń jà, má bínú, ẹni dààmú. Bomi ọmọ Bọ́lá, kí ni ìtumọ̀ question tẹ̀ ń bí mi bíbà? Ẹ má wá sí bíbá, ẹ wá béèrè foolish question lọ́wọ́ èmi. Kí lẹ mí ẹ béèrè foolish question lọ́wọ́ mi? Kí ni kíní kan ṣe fún mi? Ẹ̀sìn lé ní ojú ń dùn yìí ni. Tí n bá ní pé mi ò jà mọ́, ṣé ẹ rò pé mo regret any past? Mi regret any past lórí ìkànnì tá a wà yìí. Mo ní mi ò jà mọ́ ni, mo fúnra mi ní peace of mind. Ẹni tó bá wọn kò fún mi kó fúnra ẹ̀ peace of mind. Ẹni tó bá fún mi lẹ̀ bá pé kíni kíní kan ṣe fún mi, èmi lẹ̀ ń béèrè foolish question lọ́wọ́ ẹ̀. Ẹ bá gbé wá, máa gbé fún yín níbí báyìí ni. Ní mi ò ní interest lórí anything ni. Èmi lẹ̀ ń bi léèrè pé kí ni ẹnìkan ṣe fún ẹ, kí ni àwọn ta lẹ̀ ń bá wí, kí lẹ̀ mí ta lẹ̀ ń bá wí. Báyìí mi ò jà mọ́, ṣe rò pé mi àtẹni máa máa súnmọ́ gbá máa mi ò ṣe, mi ò láyé o. Níbo mo dúró mi ni ẹ bá gbọ́ dá dúró. Ẹjọ́, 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 ẹ wà lórí ọwọ́ yín. Mi ò wá ojú rere anybody bíbá, mo dá jókòó mi ni. Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Orí tó orí gbági gbọ́pọ̀ ẹ̀ nítorí yẹn ò bá fọ́, bójú ò bá fọ́, ràbàràbà àbá. Ẹ fi mí lẹ̀. My name is Ọbalẹ̀ Elizabeth. Mo wà mí, mo dá dúró mi ni, mo dá dúró mi ni, mo dá dúró, mo dá dúró mi ni. Ẹni tó bá kí mi ni máa kí. Ẹni tó bá kí mi wá pè mí, àbúrò mi, how are you? Máa kí ẹ. Àǹtí, how are you? Ẹ rọra mà. Ẹ àbúrò, báwo ni? Ẹ rọra mà. Mọ́mí ọ, ẹ pẹ̀lẹ́, ẹ ra dọ́tà, ẹ ra ẹ pẹ̀lẹ́. Ẹni tó bá kí mi máa kí. Ẹni tí ò bá kí mi, èmi gárun ni. Bọ́lọ́jà bá lé òun fẹ́ fọ oúnjẹ, wọ́n máa fi àìjọ máa fa ìjẹ tẹ́ ẹ lọ́rùn. Èmi tí máa mu gàrí, tí máa tún rerun gàrí tí ò fi ṣúgà ń bẹ̀, máa rerun ẹ̀gan gàrí tí ò kan, máa tún ṣakọ mú wájú ẹ̀yìn tẹ́ ń jẹ ṣàwámà. Èmi rẹ́ anybody iṣẹ́ ni mi ọmọ èmi tán bí lóko, àwọn bí lóko, agbọ́ atọ́ lóko, tún dàgbà sóko. Èmi ọkàn lè ẹjọ yẹn, ẹ má mú sórí kan abẹ́ mi bí, ẹ má fi sórí kan, ẹ má búrẹ́dì sórí kan kó mi lọ́bẹ̀ gan bí o. Ẹjọ nítorí Ọlọ́run. Everybody ló hustle, owó jura wọn ló lè jura wọn. Àwọn ò bá ń rojọ́, mi ò jẹ́ nǹkan kan, àwọn ò jẹ́ nǹkan kan náà, pàǹdà làwà ń tà. Ẹjọ nítorí Ọlọ́run, ẹ fi mí lẹ̀, mi ò jà ní, ẹ fi mí lẹ̀. Ohun tó bá wọn kálukú ni kò fẹnu ara ẹ̀ sọ. Ẹ̀sùn ojàre sọ̀rọ̀ lọ́rọ̀ kan mi tẹ́lẹ̀ ni. Ẹ wò, ẹjọ́ ẹ̀sùn wájú sọ̀rọ̀ náà fi ń ṣe kínní bámi sáì fi yẹrí ẹ̀ fi yẹrí ìwọ̀n wọ̀n kan sáré léyìí sáré káwọn eléyìí wá ọjàre. 1-2 ní ó ṣèèsì, 1-5 lẹ́yọ ẹyọ àwọn set, 1-2 ní ó ṣèèsì, kòǹbó kò sí kò tí. Kí ló kàn wá pẹ̀lú? Kí ló kàn mí pẹ̀lú ìjà lékejì ṣe wá kàn mí? Wọ́n ń jà lékejì ṣe wá kàn mí. Tó yẹ pé mo ti bọ́ síta kí n ti bẹ̀rẹ̀ sí àrùn, á máa ṣe mọ́mí mọ́mí mi mọ́, ẹ má mọ́ mi mi, ẹ fi mí lẹ̀, mi ò mọ́ mi. Ó ní 1-2 ní ó ṣèèsì, 1-2, 1-5 ní ẹyọ ẹyọ. Ó ní ẹ bá rí bó ṣe pọ̀, ó pọ̀ ṣú bí ìkíní, ó pọ̀ ṣú, ó ń rè àrùn eléyìí kó máa fi ṣeré, káwọn ọmọ yẹn máa fi ṣeré. Ó ní 1,200 ní 1-2 ní ó ṣèèsì, 1-5 ẹyọ ẹyọ òun rè. Ẹ ti rí ń bẹ̀ yẹn, ọjà làwọn ń tà bí mi ò rojọ́. Ṣàìkóníà náà ní ṣàìkóníà ń jẹ́ nígbà táwọn oníṣàìkóníà ńlá oní ńlá bá gbé tiwọn jáde tó ń ṣe wẹ́rẹ́. Àjọ máa dán, àjọ máa dán lálẹ́ ni, kò sí wèrè. Ọlọ́run ò pẹ́ nìkan lẹ́kún enterprises la wà. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹjọ́ ó ní. Ṣẹ́ni wọ góòlù máa tún wá wọ pàǹdà tiwa ni. Àní ẹni tọ́lọ́run bá ti gbé ga, àwọn ògbàdúrà kò jábọ́.
Ìjọ tá a bá ti lẹ́ni tó bá ga, ìjọ tá a bá ti ní kó jábọ́, ìjọ ní káà náà jábọ́, ká jábọ́ tọmọtọmọ. Ṣùgbọ́n tá a bá lẹ́ni tó ga, tá a bá ti gbèrò aburú sí ìjọ kan rí pé kó ṣubú, tèmi Ọbańlá Elizabeth ò bá ti gbèrò sẹ́nikẹ́ni kó ṣubú rí, ó ti di dandan kí n máa ga nà. Kí ló wá dé? Ẹjọ, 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 ẹni wọ góòlù ò lè wọ pàǹdà láéláé. Ọlọ́run ti gbé wọn ga débẹ̀ nìyẹn. Àwa tá a dẹ̀ ń wọ pàǹdà, ìfiwálẹ̀ ní level pàǹdà wa. Ẹjọ, torí Ọlọ́run, agbọ́ ti kúrò ọ̀la wà bí ẹrí mi mú ìkú pàtẹ góòlù. Pàǹdà lèmi ń tà, òun rèé, 12,000 one to 1,200. Ó ṣèṣì ẹlẹ́yọ ẹyọ 1,500. Ṣé lè yìí ò dáa tó? Ṣó dìgbà tó bá lọ lórí ìgbà tó bá pokùn só nítorí pé ó fẹ́ múra? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ sún sókè, ẹ pọ̀ sókè rajà o. 1-2 ni o, 1-2 ni o. Bẹ́ẹ̀ ṣe ń bú mi, ẹ̀yin tẹ́ ń bú mi yẹn, ẹ má gbàgbé àti bá mi rajà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi, ẹ̀yin tẹ́ máa ń rán ọmọ wa, ẹ̀yin tẹ́ ń bú wa náà lẹ́kún rán ọmọ wá jì, ẹ̀yin lè rán ọmọ wá jì. 1-2 ni, 1,500 ni, ó ṣèṣì 1-2 ni, ó ṣèṣì. Ilẹ̀kẹ̀ tí mo polówó ń bì báyìí, ní ìròpó kú nǹkan kan mọ́. Èyí tá àti wọ́n dà ti fẹ́ tán. Nǹkan ṣe ẹ rí ṣéèdì tí mo polówó yẹn tí mo ní máa tà ní ₦5,000. Ẹ wá wo ṣéèdì yẹn, Saikonia village láwà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run ò fẹ́ nìkan lẹ́kùn o. Má wo, má wo, má wo tiwa mí o. Táwọn ọmọ ẹni kó o wò, kó ra wo ṣéǹjì tó máa fi rajà. Kò di dandan kó ra ètò bá wọn, má ra ètò wọn, ra ilé, kó ra relé. Kí lè lọ ṣe lẹ́kọ̀ọ́? Ẹnìkan máa sọ, ah ah, kìnìkan kìnìkan. Mo rẹ́yàn kan tó wá ń lásì, ah, àwọn ti fẹ́ kú, àwọn lọ tẹ́fẹ̀ ẹgbẹ́ lọ tẹ́fẹ̀ àkínná bá bọ̀. Wọ́n débi náà, kí náà wá káàkiri láyé àwọn ẹlòmíràn. Àdìsọ́ àní, kí ni mò ń wá kiri? Jésù gbà mí o. Ó bá débi àwọn màmá kan tó àwọn wúmà méjì tó lọ, kí ni wúmà sọ pé kí náà wá ń ṣe ká ní kí làwọn bá kiri ṣá? Èyàn ò dé débi kó mọ̀ pé nǹkan kan wà níbí. Ẹ lè débi kẹ́ ẹ mọ̀ pé nǹkan kan wà níbí. Báyìí máa jókòó sí kọ́nà náà rè. Adúpẹ́ fọlọ́, adúpẹ́ fọlọ́. Ọlọ́run Elédùmarè, orí tó kó mi ọ, tó ṣàánú fún mi, tó yẹ ká ti máa lọ Ṣáínà pẹ́. Ah, Jésù ò ṣe, kò ṣe pé àìmọ̀ ṣe ń lọ, ó ti yé yín nà, ó ti lọ Ṣáínà pẹ́. Ẹ̀ẹ́dẹ̀ sì máa máa lọ ìdí àtàwọn tájọ, àwọn tájọ máa lọ sí, àwọn tájọ fẹ́ lọ ní January ti pọ̀ nílẹ̀ ní ìṣeré. Àwọn tí January ti wà nílẹ̀ bíbà, àwọn máa lọ ní January. Ó wù mí kí n lọ ní December náà. Ẹ jẹ́ káwa lọ, káwa lọ máa ṣiṣẹ́ náà. Èmi àfọ̀jà wọn, ẹ lọ tajà, ẹ lọ ṣe business, go and make money. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, èmi ò jà ní o. Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Ìsàn yẹn ti tán bẹ́ẹ̀. Àti náà àwọn ọjà, ẹ má wọ̀rọ̀, ẹ jẹ́ ń gbọ́jà weekend. Olè lè já bí iná lè kó wa, nǹkan kan lè ṣẹlẹ̀ torí mi ò fi èrò kó jọ. Jésù Kristi gan mọ̀, ànábì mọ̀, ó mọ̀ mi ò fi èrò kó jọ torí pàǹtà ó ń ṣì àwọn èèyàn sá. Ẹ wọ ẹyẹ wo léèsì mo polo la, léèsì mo polo, irú léèsì yẹn wà bí? Ṣé àwọn tí ò gbé fún wa bí bá mi jẹ́ fún wọn bá mú irú ilé yẹn? Kò sáṣọ yẹn mọ́, kò sáṣọ yẹn mọ́. Ṣe ẹ̀rọ kékeré ni aṣọ 20 20 20 20 years ni ní ìtìrò owó púpọ̀ máa ṣòwò. Ó bá wọn lè lárí mọ́lẹ̀ pépèlè náà 10 20 20 years ni kọ́lọ̀ méje lónìí. Ṣẹ́rí, ó ti tán, ó ti tán. Àwọn kìkan ó ti tán, kò sí, ó ti tán. Àwọn sisters kan tán ra 15 years ni mo sì ń bá sọ̀rọ̀. Àwọn yẹn ra 15 years, party wọ́n sì di, wọ́n ní party àwọn di next month. Mo bẹ̀bẹ̀ bóyá kán fún mi yẹn, kán fún mi ní cream colour, kán bá fún mi cream colour, kí n sáré lò, kí n sáré fi wówó, màá bá wọn fi order ọjà wọn á dé. Ìkọ́nu wọn ó yarí bí wèrè mọ́ mi lọ́wọ́ ni, ó yarí ni. Ẹni kí n jẹ. Ẹ wo ọjà làwọn tá à ń bí. Ẹ bá fowó yín lọ tajà, even gan kó má lọ sí China, tó bá yẹ pé Nàìjíríà náà ló ti fẹ́ máa rajà, wàláì business tó lè ṣe kún bíbá, tó jẹ́ pé bó jẹ́ kíní tó fi ń ṣe gas, kí ló kàn, kíní Cylinder, wàláì, mo fọlọ́run búra, máa mú ẹ dé ibi tó máa ti máa pọ̀. Mo fi Kristi búra, máa mú ẹ débẹ̀. Tó jẹ́ cylinder, bó jẹ́ mattress tó fẹ́ máa tà, àìmọye àwọn ìbò yẹn tó ń jẹ́ pé èèyàn mọ̀ Ọlọ́run. Bó jẹ́ pé àga ló fẹ́ máa tà, banquet chairs yẹn, ẹ mi ṣeré. Business kún Nàìjíríà, ẹ lè jẹ́ business kún Nàìjíríà. Tó bá yẹ pé cement ló fẹ́ máa tà, anything, màá máa sọ fún ibẹ̀ ṣe máa máa ṣe. Ó máa rówó ń bẹ́ẹ̀, ó ṣe ní rówó. Ẹlòmíì kò ní fura, á dẹ̀ máa waste owó dànù. Ẹ wá máa sọ pé ayé kan ò ṣe nìkan. Nígbà tó bá ń ṣe wrong business, ó ń lọ ṣe importation sí. Ṣé importation tó yẹ pé importation tó bá máa ṣe, tẹ́ tó bá gbé container, ọjà míì kì í ṣọjà container mọ́. Ọjà míì, ọjà bàyẹ̀ ni. Ọjà míì tó bá dẹ̀ gbé bàyẹ̀, gbèsè ayérayé, ò ní rí ta, ò ní rí, ò ní rówó. Wàá máa bèrè pé báwo náà ṣe ń ṣe business yìí. Èmi ò wá bíbá mi lè deceive yín. Ọlọ́run, èmi ti jìn, mo ti jìn inú business yẹn. Bó ti à ń sí ni mo mọ àṣírí ẹ̀. Àwọn ọjà kan máa ń sọ wípé don't dare it, má tiẹ̀ débẹ̀. I still no tell me, you still no tell me how I wan do cement business and we be friends. Orí ẹ̀ ò pè. Táwọn ta ló mú ṣeré ń bìbà, ta ló mú ṣeré wà bó sí burúkú. Èmi tó ń ta cement, you no tell me how you o ta cement ni. Irú àwọn ilé bó ṣe wà, bó ṣe máa ṣe rágbàràgbà rágbàràgbà lẹ́gbẹ̀ẹ́ yín, tẹ́ máa rò pé bóyá ó ń ṣe rágbàràgbà, wà láìtàláì, ó bú Nàìjíríà kù. Bó ṣe wà, owó tó make Nàìjíríà, ibẹ̀ ní kẹ́ ẹ jókòó sí. Ẹ máa fojú àwọn èèyàn báyìí, àwọn kan ti lọ mọ́ yín lọ́wọ́. Débi bá wọn bẹ̀ mí sọ nonsense. Mi ìfẹ́ dárúkọ ẹ̀ tí màá lọ dárúkọ ẹ̀. Ìwọ tó jẹ́ pé ó wà ń lo ìbò báyìí, ẹnu ẹ̀ ò gbélẹ̀, ẹnu ẹ̀ ò gbélẹ̀. Á tún ra lé, ó tún ra lé, ó tún ìwọ tún ra lé ìjọba. Ìwọ ló dẹ̀ ń bújọba, orí ẹ̀ ò pè. Má wà sórí platform mi, ìwà fẹ́ kí n sọ̀rọ̀ sí. Ó ra lé ìjọba, ó tún ta, ó tún ó ta. Tẹ́ bá rí owó tó make ọmọbìnrin lẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ oṣù. Irú àwọn ilé wọn nìjẹ́ ká ṣe business ní Nàìjíríà, torí wọn máa bú yín ni, ó máa bú Nàìjíríà, ó máa bú bó ṣe wà yẹn, ó ti lọ. Wọ́n máa ṣe kólókóló ni. Ẹ bá ń wálẹ̀ o, ẹ bá ń wálẹ̀ o. Ọmọ ọkọ ọmọ bí ọmọ ẹ̀yìn egun, má wà bíbá yìí o. So ṣé nǹkan tí mo sọ yẹn yé yín? Ẹ máa tajà yín, máa ṣe business kó tó mọ ẹ ra kó láti lè bò kó lọ fowó ra mọ́tò. Èèyàn mélòó ló fẹ́ ra mọ́tò bíbá? Ohun tó bá mú ẹ tó ṣàrò owó bẹ́ẹ̀ jọ Nàìjíríà nílùú òyìnbó bẹ́ẹ̀, change owó ẹ. Tó bá ti change owó ẹ, wàláì, wàá ṣe business, inú ẹ máa máa dùn ní business ẹ pé even gan ẹni ó lè yẹ pé ibi tó wà náà máa kó yẹ lọ bá mi ṣí warehouse, ẹ bá mi kó kinní báyìí fún ó ti jẹ́wọ́ ẹ, ó ti rówó ẹ lọ. Kí lẹ̀ ń sọ yìí? Ẹ lọ jókòó jọ. A ní kẹ́ wá ṣe business, ẹ̀ ń sọ fún mi pé kinní. Àánú àwọn èèyàn máa ń ṣe mí gan. Ẹ lọ bí báyìí tòbí sísẹ̀ tí máa ń pé iná tó ń bú mi yẹn, iná tó máa ń bú mi yẹn, tí n bá rí ọjà ẹ̀, á dẹ̀ máa ó dẹ̀ ń ká mi lára. Wọ́n lọ, irú àwọn ọjà wo lélẹ̀? Àwọn ọjà tó gbé láyé mi, mi ò ṣeré o. Kò di dandan má rajà rẹ. Wo connection lọ bí wèrè. Àìmọye àwọn ìbò tó wà lọ́mọdé pé wàláì kò sí tọ́lá mi lè gbọjà, mi lè rajà wájú wọn, torí àwọn míì máa ti fún àwọn customer mi, ti fún wọn. Mi dẹ̀ ní fẹ́ kọjá mi àfẹ́ sí wọn. Ẹ máa ta tí kémi náà ta tèmi. Ẹ lè rí mi kí n mọ́jà wọn. Kí ló ń ṣẹlẹ̀? Nǹkan máa rúdé yín lórí social media yín náà, máa jà. Ẹ̀kọ́ ń jà ní. Kí lẹ̀ ń jà fún? Ta lẹ̀ ń bá jà? Ta lẹ̀ ń bá jà? Dí ọlá ẹ wò. Èmi máa ń sọ fẹ́yìn mi ò ráyè gbogbo èèyàn. Dí ọlá ẹ wò bí mo ṣe wà yìí, ẹ lè rè mí. Mo máa ń sọ fún yín pé orí WeChat ni máa ń wà. Orí ẹ wò ó ní kí lélẹ̀, kí lélẹ̀, kí lélẹ̀ lẹ́yìn sẹ́ndì sí
这边给大家上一个少女版的。
Lójoojúmọ́ ni ṣe bí bra rè lójú má máa ṣe bra pàǹtì gégégégé, àwọn gbogbo wọ́n máa dà mí láàmú ni.
Máa gbogbo péjì wọn, wọn ò ń jẹ́ ń gbádùn. Ohun tèmi ti mú ni ó ní.
这边给大家上一个英伦式的一个小吊带。
Àwọn bra kan wà sí tẹ́ pé tóbìnrin bá wọ̀, wọ́n á máa sọ fún pé bra yẹn sìn, tẹ́ ẹ bá ti wọ̀, ó máa jẹ́ kẹ́ ẹ máa slim díẹ̀díẹ̀.
时尚的一个版型，基本上你外穿的话，
Oríṣiríṣi kí làwọn èmi Ọlọ́run kàn ṣàánú mi, Ọlọ́run kàn fi ẹ wò ṣé bí àwọn bra tó ń kó gbogbo body rè òun rèé, ó fọ́ lóye fẹ́ máa kó wọlé, kí ló kàn mí? Òun rèé, ṣé ẹ rèé? Òun rèé, òun rèé, òun rèé, òun rèé. Èmi ò ní ìkíni débi tí mo gbé jókòó sí. Kí ló ń ṣe yìí náà? Bàtà ló fẹ́ máa tà, mo fẹ́ máa ra, kí ló kàn èmi? Èmi ò ní time. Àwa kàn rìn kiri ni. Ẹ mọ iye owó tí mo fi ń wọ mọ́tò tí máa fi ń ṣe kíní kiri ni. À ń sọ nǹkan fún yín, ẹ̀dọ̀ àjọ, kí ló kàn mí àti nonsense? Ó lè bú mi nà, báwọn ẹ̀ bú mi nà, kí ló kàn mí? Mo kàn àánú àwọn èèyàn kọ̀ọ̀kan ló ń ṣe mí, àánú àwọn èèyàn kọ̀ọ̀kan ló ń ṣe mí. Tí ò bá ṣèṣe bọ̀dá Àdìsá tó ń bẹ̀ mí, gbogbo àwọn ọjà yìí, ọkọ mi gan ìgbà ibẹ̀ rán sáàbù ìjáde máa yarí pé ẹ má dá lóhùn iye tí kẹfì síbẹ̀ rè. Kí ló ń ṣe yín náà? Àwọn connection tó lọ bí, kí ló ń ṣe yín? Ẹ lọ wá bí jókòó sí ìjọ, ẹ má máa jà kó jà o. Mo ní mi ò jà, mi ò jà. Ẹ̀yin tèmi, ẹ̀yin sister mi, ẹ̀yin friends mi, ẹ̀yin tẹ́ ẹ̀ tún pera yín bákan, kò kàn wá, kí ló kàn mí? Mi ò jà. Ó dàbọ̀. I love you all. Ojú òní tì yín o, mi ì ní wá yín tì o. Kí ló dé tí wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ojú òní tì mí, ì ní wá yín tì o. Ẹni wá kí yín ò ní jí yín lọ́mọ gbé lọ. Ah, Facebook, YouTube máa lọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ ṣé gan. Ẹ má wọ̀rẹ́, jẹ́ kí ẹ̀yẹ́ jẹ́ ká aago mi yẹn dé. Ẹ̀yẹ́ mọ̀ ẹ̀kọ́ bá ńlá ẹ̀yẹ́ máa fúnra ẹ̀ máa pé ara woman yóò yà lóòótọ́. Ara mi ò fi bẹ́ẹ̀ yà tààràtààrà. Ọlọ́run, ara mi ò fi bẹ́ẹ̀ yà tààràtààrà. Máa ètí kéèyàn máa ra ọjà tó wọ́n. Ọlọ́run, láti lè mi Ọlọ́run, ìgbà tí mo sì fèsì ẹrù ọmọ lásán nu ṣọ́ọ̀bù, tó jẹ́ pé ẹrù ọmọ nìkan mo fèsì, Ọlọ́run, àwọn èèyàn máa wá láti Lẹ́kí, láti Ìkẹjà, láti inú Akówọ́njọ. Àwọn èèyàn máa wá sí ṣọ́ọ̀bù bí gan time ọdún. Àwọn ọmọ kéékèèké bọ́n yẹn máa tó rì, àwọn ọmọ kéékèèké wọ́n máa ń tó báyìí nínú ṣọ́ọ̀bù, wọ́n máa ń pọ̀ gan. But reason tí mi ò fi ta ọjà ọmọ kékeré yẹn mọ́, tí mi fèsì ọmọ kékeré, ni pé o gbọ́dọ̀ jókòó throughout, ó máa le àti máa kà. Ṣóye yín? Gbogbo ìgbà ẹ máa wà round. But nísìn mo ti ní àwọn plans mi tó bá máa unveil plans yẹn fún yín, ẹ̀yin á mọ̀ yìí pé ẹ má jà o, ẹ má jà. Ọlọ́run tóbi sí sí àìjà ọ̀dà, ẹ má dà ìjà ọ̀dà bí èdè wá síbí báyìí kí ní kí ẹni tó nǹkan ṣe pé kó má ṣe, ṣé kò yẹ pé kó má fèsì ọ̀rọ̀ láìfẹ́. Ṣe mọ̀ kọ́rọ̀ lè kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ mi ni ẹ má fèsì ọ̀rọ̀ láìfẹ́ bọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, báwo ni ọ̀rọ̀ lé Ayégbùsì, báwo ló ṣe kàn bá ńlá ẹ? Báwo ni ẹ dúró, báwo ni ọ̀rọ̀ lé Wúwè, báwo ló ṣe kàn ọba ńlá? Tó Ayégbùsì àti Wúwè bá ti ń sọ̀rọ̀ wọn, kò kan èmi. Ṣé ẹni tí gbogbo bá lè ṣe bẹ́ẹ̀, tó bá it will help mi. Ìṣeré o, it will help. Èmi kàn decide on my own ní, kì í ṣe nǹkan kan. Tó bá wọn ẹ lè hate mi, kò má ta. Mo kàn decide ni, and that does yóò wá mí pé ẹ ọba la ohun ó máa lọ bẹ́ẹ̀ nìkan o. Mo kàn, I just want to be free with whoever that is ready to free with me. That does not mean pé mo jẹ́ ọ̀dàlẹ̀ àbí mo jẹ́ èèyàn burúkú àbí mo jẹ́ àgbàyà àbí nǹkan kan. Ṣóye yín? Ṣé nǹkan tí mo sọ yìí kì í ṣe yẹn? Ṣé kò yé yín? Nǹkan tí n bá ti ṣe tó jẹ́ aburú before this time, lẹ́yìn before kó tó di pé ẹ̀yìn kan ti ń fi somehow, and before then, àbí lẹ́yìn ìgbà yẹn, àbí before then, nǹkan aburú tí n bá ti ṣe sẹ́nikẹ́ni, Àní kọ́ ló ń san fún mi sẹ́. Ibi àbòsí tí n bá ti ṣe lẹ́yìn, kọ́ ló ń san fún mi. Mo kàn decide pé mi ò fẹ́ involve ara mi. Ìyẹn ò ń ṣèjà. Tí n bá dẹ́ involve ara yẹn, ò mí pé èèyàn burúkú ni mí. Ẹ jọ̀ọ́, mi kàn fẹ́ involve ara mi ni. You understand? Because mo mọ nǹkan tí mo rí tí mo sọ pé mi fẹ́ involve, mi ì dẹ̀ fẹ́, mi ò wá rò pé yẹn fàjà. I have done my best. Kò ṣe kínní nìyẹn, but mo dẹ̀ rí pé kò sí bí mo ṣe lè ṣe náà. I have to stay on my own. But tẹ bá rí ọmọ the other dìkìní ẹ tẹ́ rí tó ń ṣe, kò ṣe pé nìsín wà ń bẹ̀. Ọlọ́run rí, Ọlọ́run rí n tí n bá ṣe lẹ́yìn ọmọ yẹn, tí n bá ṣe nǹkan kan, Ọlọ́run kan bóyá máa san fún mi. Kò ṣe pé nìsín wà ń bẹ̀. Tẹ bá bí gbogbo kíní ọmọ tí bí yẹn, ọmọ yẹn kàn mọ̀ ẹ mọ̀ kí wọ́n mọ̀ pé ìwọ ṣe mọ̀ àdèmọ̀jà ìjà jura wa lọ. Àmọ́ ṣé kò yé yín? Ṣé ẹ rí ibi tẹ́ bá ti ibi tí àìtí máa ká máa wò káwò pé à mo jẹ́rìí lágbájá? Ṣé kò yé yín? Tá a bá ti jọ ń ṣe, ẹ jẹ́ ká máa jẹ́rìí ara wa dọ́kàn. You understand? Tó bá yẹ ti jẹ́ pé kò sí jẹ́rìí nìyẹn, ẹ fi mí lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ fi mí lẹ̀. Mí kàn ní interest ni. Kò yé yín? Ibi tẹ́ ẹ tí mo ti bá ṣe tẹ́ pé ẹ expect pé kí n sọ pé ọba ńlá ẹ kí n expect pé lágbájá kò ṣe báyìí lágbájá, mi ní interest ni, mi ní interest ni. Torí tí n bá ní ẹ̀rù ayé ò bà mí láàárín nǹkan tó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì yẹn, ẹ̀rù ayé bà mí. Tí n bá rí ọgbọ́n kọ́ ń bẹ̀ lọ́jọ́ orí mi, àjẹ́ orí mi ti dàrú nìyẹn. Mi ní interest ni. Mo dìsá ẹ wo ká ẹ sọ di ọ̀tọ̀, ká ẹ pè mí ní olórí burúkú, ẹ bú mi jù bẹ́ẹ̀ lọ. Mo fi Kristi búra, mi kàn ní interest ni. Mo fi Ọlọ́run búra, mi ní interest ni. Ọlọ́run dẹ̀ rí ọkàn mi. Ohun tí n bá ṣe lẹ́yìn ẹ̀ méjèèjì, kọ́lọ́run san fún mi, kó tún san fún àwọn ọmọ mi, ṣùgbọ́n mi kàn ní interest ni. You understand? Mi ní interest ni. Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Mo mọ̀ pé èyí tí ò yé most of you ló pọ̀ jù, èyí tí ò yé yín ló pọ̀ jù, but ẹ fi mí lẹ̀. Kò yé yín, but ẹ fi mí lẹ̀. Ọlọ́run rí ọmọ yẹn ò ṣe nǹkan kan fún mi, láṣìírí kan kò láṣìírí kankan lọ́wọ́ Ọlọ́run ọkàn mi, but mi kàn ní interest ni. Ṣé kò yé yín? It's hard to say mi ní interest, but mo mọ̀ mọ̀ it's hard lọ́kàn ẹ̀yin kankan lóòótọ́, but mi kàn ní interest ni. I want to have my kíní. Ṣé kò yé yín? Kí lorúkọ ẹ tiẹ̀ ti ń jẹnu? Kí lè lorúkọ ẹ? Kasimu, Kasimẹ̀mẹ̀. Nígbà aago 3 ẹ̀rì ẹ bá mi get drinks fún ẹ. Máa tán náà ṣe tán náà ṣe tán náà bíbá yìí mo ti ṣe tán. Ẹ tán náà ojú òní tí mi ní wáyé tí o ọmọ ọlọ́mọ tí mò ń retí látàárọ̀ ọmọ ti dé àti ń retí rẹ káàbọ̀, ṣe dáadáa lè dé kàsí kàsí mẹ́ ká. Ṣé kán get snacks fún ẹ? Ẹ bá get snacks malt. What about meat pie? Oh, okay, ó bá get meat pie, ilẹ̀ máa ṣú bí o. Mi ò ṣeré o. Ilẹ̀ máa ṣú bí. Ó yá àgbà kádàrà àgbà kódó. Ẹ̀yin èèyàn ó dàbọ̀ mí ní wáyé tí ẹ̀ ní dààmú. Ẹ má gbàgbé jewelry yìí, ẹ bá mi rajà, ẹ ní sórí burúkú o. Ẹ̀yin èèyàn, ẹ ṣàánú mi, ẹ bá mi rajà. Ṣé kò yé yín? Ẹ kàn wo, ẹ kàn lè rí bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rá àwọn ọmọ èèyàn, ọmọ méjèèjì, ọmọ dáadáa ni wọ́n sí mi. To be sincere, ọmọ dáadáa ni wọ́n sí mi. Ọlọ́run, ọmọ dáadáa. Ṣé rí àwọn ọmọ yẹn, ọmọ dáadáa ni wọ́n sí mi. Wọ́n ṣe mi to be, mo kàn dúró ni. Ẹ jọ, wọ́n ṣe mi. Ṣé rí pípa yẹn? Mo fi Kristi búra, kò sí ohun tó lè ṣe fún mi. Mi ní bọ́ta sọ̀rọ̀ sí torí kò ń ṣe ọmọ ọ̀rọ̀ lọ́dọ̀ mi, kò ṣe mí. Ẹ̀yin lẹ́kàn ń rò bẹ́ẹ̀, ẹ̀yin lẹ́kàn ń gbé bẹ́ẹ̀. Ṣé kò yé yín? Nígbà tí gbogbo yín orí bíbá ilẹ̀ wà nígbà tó ọmọkùnrin mi, ẹ̀yìn kí lorúkọ bíbá ẹ̀yin náà, mọ ọmọkùnrin tó sọ̀rọ̀ sí mi, but nígbà tẹ́ ẹ̀ bá ti téèyàn ọ̀rọ̀ èèyàn bá ti sú yín, bó ṣe ń rí nìyẹn.
Nígbà tí ọ̀tọ̀ lẹni tó sọ̀rọ̀ sí mi, ọ̀tọ̀ lẹni àná, ọ̀tọ̀ ẹ mọ̀, àwọn èèyàn ti gbé síbòmí. You understand? Ọmọ tó sọ̀rọ̀ sí mi mò ń bá wì. Mo dẹ̀ rí gbogbo àwọn tó ń bú mi ń bẹ̀ aláṣọ. Àti bí ẹ bá wo ibi tán ti ń bú mi lórí ìtàn pé ń gbé borun yẹn, mi ìfẹ́ dárúkọ ẹ̀ ní o. Ẹ mọ nǹkan tọmọ yẹn ń fojú mi rí. Wọ́n ṣe kan ìkan jáde bí àǹfààní. Mo wà ní China, mo wo show yẹn báyìí, mo dẹ̀ ń ṣe omi lójú báyìí. Tẹ́ni yẹn tó jẹ́ pé ọmọ kí lorúkọ ọmọkùnrin tó wà ní Amẹ́ríkà yìí, òun ló ń ṣe agbódegbà ẹbẹ̀ tó jọ ń sọ tó ń ṣe. Wọ́n dẹ̀ wá gbé fọ́tò mi, wọ́n gbé fọ́tò àǹtí, wọ́n gbé síbẹ̀, wọ́n dẹ̀ wá ń sọ gbogbo ohun tó ń sọ yẹn, ó ṣe máa rí fún àwọn ọmọ wọn. Èpè ńláńláńlá. Ẹ̀yin èèyàn, kò yẹ kó le tó yìí, kò yẹ kó le tó yìí. Kò sábíàmọ tó máa fojú sunkún ọmọ. Ẹ yé ṣe èpè yìí ti pọ̀ jù, èpè yìí ti pọ̀ jù. Tí n bá ń rírọ àwọn èpè ńláńláńlá yẹn tí n bá ń ṣe, mo fọlọ́run bẹ, èpè yẹn ti pọ̀ jù. Ẹ̀mí mi ò gbé, ẹ̀mí tèmi ò gbé ní. Torí nǹkan tí n bá ṣe, màá ní mo ṣe, ẹ̀mí mi ò gbé ní. Nǹkan tí mi ò ṣe tẹ́pẹ̀ yẹn tó yẹ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Gbogbo ọmọ tó ń ṣe kò kú ṣe pé bóyá mò ń kọ́ kankan sí kan, Ọlọ́run rí ọ̀rọ̀ kọ́ kankan sí kan ò sí nínú bẹ̀. Bó ń gbà tí nǹkan tó yẹ pé àwọn méjèèjì ti ń ṣe dáadáa, tí wàhálà tó wá tó bẹ́ẹ̀ yẹn wá ṣẹlẹ̀, tọ́jọ́ bẹ̀rẹ̀ wàhálà, tó wàhálà yẹn bẹ̀rẹ̀, tó jẹ́ èmi mo mọ bí wọ́n ṣe bí mo ṣe tẹ́ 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 lábẹ́lẹ̀. Mo kọ́kọ́ mọ̀ gbà kan táwọn èèyàn ti bú mi, bú mi, bú mi, àwọn àgbà àyà wọ́n wà ń bẹ́ẹ̀, wọn ò dá sí. Ah, mo ti ṣe ohun tí mo lè ṣe. So ibi tẹ́ ẹ bá dẹ̀ ti wà, tẹ́ ẹ wà láàrin àwọn èèyàn méjì tí ò sàlàáfíà, ṣé ẹ̀yin ẹ̀ wá wà ń bẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ kàn ń bú mi ní. Ṣé nǹkan tí mò ń sọ yẹn yé yín? Àwọn méjèèjì wọn ò ṣe ọmọ burúkú sí mi. Mi Ọlọ́run, mo sọ lórí social media bí Bísí ṣe wà yẹn lẹ́ẹ̀kan gbà daddy ṣe birthday, ó fún daddy, ó ní kí bóun fura wine fún daddy. Mo fi Kristi búra, kò ju bẹ́ẹ̀ lọ. Mi ì bọ́mọ yẹn sọ̀rọ̀, mi ì bọ́mọ yẹn ṣe nǹkan kan. Lóyún ṣe ń jà tó, mo tún bá ọmọ yẹn bẹ̀, mo tún bá ọmọ yẹn ní pé wáì tó ń ṣe báyìí. Ọ̀rọ̀ tí mi ò sọ, ọmọ yẹn gan, ọmọ yẹn ni mo bú, ó mò ń bá jà ju gbogbo ìgbà. Kí lẹ tún fẹ́ kí n ṣe láti jàbí abẹ́lé? Kí lẹ fẹ́ ń ṣe fún yín? Ṣé ó dẹ̀ wá yẹ kó wá di pé ọba ńlá ẹ́, èmi ni mo wá dalí yẹ̀yẹ́, mo wá di yóò ṣí, mo wá torí pé mo kàn yẹ̀gẹ̀rẹ̀. Ẹ̀yin fúnra yín tẹ́ ẹ bá ní àwọn ẹ̀yin kẹ́yìn fúnra yín tẹ́ ẹ bá wà ní ilé yín, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa máa to ọ̀rọ̀ tí wàhálà bá ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ wá rí pọ́rọ̀ yẹn ò ṣeé ṣe, wá ìtọ́kọ àti àwò ṣe ń kọra wọn lẹ̀. Ẹ jọ, the best decision ni pé kí n tètè yọ̀ǹda ara mi, kí n fira mi lẹ̀. Ẹ jọ, ẹ fi mí lẹ̀, ẹ jọ. Mi kàn ní interest ni mo ní, mi ò jà, mi ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó lé, ó tóbi. Ẹ̀yin ò kàn fura ni, ẹ̀yin ò mọ ohun tó wà ń di ẹ̀ ní. Ọ̀rọ̀ wọn méjèèjì yẹn tóbi. Èmi náà bí àwọn ọmọ tèmi, àwọn méjèèjì náà máa rí wì. Tọmọge méjì bá dẹ̀ ń gégi nígbó, àgbà ló mọbi tó máa wó sí. So mi ní anything pẹ̀lẹ́ kankan náà méjèèjì, mi ní nǹkan kan. Mò ń bá àwọn méjèèjì ní, mo kàn ń bẹ̀ wọ́n náà ní, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí lẹ tún fẹ́ ń ṣe? Ẹ ọ̀dẹ̀ gba nìyẹn. Ẹlòmíín àwọn ẹ fẹ́ òkè, ẹ̀yin kan tún ní ó yẹ kẹ́ ẹ bọ́ síta, ó yẹ kẹ́ ẹ ní kí ẹnìkan máa ṣe. Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe fún àwọn méjèèjì? Ẹ̀dùn ẹ̀dùn, kí lẹ expect mi kí n ṣe? Kí n ẹ̀yin ta ni ẹ fẹ́ kí n wà ní time yẹn? Ẹ expect pé kí n máa lọ sọ́dọ̀ ẹnìkan kí n fẹ́ ni? Ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ kí n máa? Mi ò lè ṣe, ẹ̀mí mi ò ṣe. Ẹ̀ẹ̀kan ronú ni. Èmi fúnra mi bí ni mo wà. Àwọn méjèèjì ti wà before me, wọ́n ti jọ ń ṣọ̀rẹ́ wọn. Ibi ni mo wà, èmi ni mo bí mo ṣe wà náà ní kí mummy ẹ máa bá mi rú lọ o, ẹ máa bá èmi ni mo máa ní ẹ bá mi gbé, ẹ bá mi ṣe. Mo mọ bọ́n ṣe jọ ń gbéra wọn. Ṣé màá wá ní káwọn méjèèjì kí wàhálà kóṣù yẹn lulẹ̀ bẹ́ẹ̀ ni? Ó yẹ kí n dúró ní. Ẹ jọ̀ọ́, ẹ fi mí lẹ̀.
Títí bí yẹn bá bú mi, ẹjọ́ bú mi, tó bá yá, á rí i pé fúnra rẹ̀ ló máa mọ̀ pé woman yìí ò rí bẹ́ẹ̀. Ẹjọ́ bú mi kó ẹ wò, ọmọ yẹn ò ṣọmọ tí máa bú o. Kẹ́ ẹ sọ́dọ̀ tún la mi ní bú. Kó bú mi jù bẹ́ẹ̀ lọ, mi ní bú. Kó ṣe show fún mi ní gbogbo wàláì, tí n bá rí i pé ẹ̀mí mi ò gbé, máa block o. Ẹ̀yin tẹ́ bá wá nífẹ̀ẹ́ mi, ẹ má send ibi tó ti bú mi sí mi. Ẹ fi mí lẹ̀, ẹ fọmọ yẹn lẹ̀. Oníkálukú ló mọ bàtà tí ń ta lẹ́sẹ̀, ẹ fi lẹ̀. But kẹ́ wá expect mi pé kí n wá lọ, mo ní mi ò ní interest mọ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ fi mí lẹ̀. Tẹ́ ẹ bá mọ ohun tójú mi ń rí lórí ọ̀dà ṣàkíní yẹn, ẹ mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣó ti yé? Nǹkan ń ṣẹlẹ̀. Wọ́n á bú mi, bú mi, bú mi, bú mi, bú mi, bú mi, wọ́n á ṣépè fún mi títí títí títí, wọ́n á ṣe gbá, wọ́n á ṣàwó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Tó bá yẹ mo ṣẹ̀yìn náà ni gbogbo yín, ẹ ṣáà má bínú. Ṣó ti yé yín? Ẹ ṣáà má bínú. Ṣó yé yín? Ẹ ní dààmú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ìbéyàn kankan jà níṣẹ́. I will me lórí social media, kẹ́ ẹ expect pé kí n máa bá ọmọ yẹn sí ọ̀rọ̀ lórí social media, kí n máa ní ó yá? Ah no, àjẹmọ́jẹ́ èèyàn rádaràda. Ẹ̀yin gan mọ báwọn tó máa ń gbé ọ̀rọ̀ ṣe máa ń ṣe. Ṣé ò tí mo ṣe lánàá yẹn, ẹni tí ọ̀rọ̀ kàn ó mọ̀, ẹni tí ṣòwò mi bà ó mọ̀. Mi ò dẹ̀ ṣe ń tẹnu mọ́ báwọn oní jewelry bọ́n ṣe ń bú mi nìyẹn. Àwọn aláṣọ wọn lọ sábẹ́ àwọn bloggers, wọ́n ń bú mi, wọ́n ń bá mi jà kiri. Tẹ bá dẹ̀ rí i pé bákan ni, because èèyàn kì í ṣe kí náà ti ń pè kí náà ti ń pè òkà gbọ̀ ọ̀pọ̀, kí náà ti ń pè òkà gbọ̀, irọ́ ló mú wa. Tó bá wùn, Ọlọ́run kó rọ́kàn mi, ṣùgbọ́n ọkàn ni máa fi ń sọ. Ṣùgbọ́n èmi lórí ìkànnì tí wọ́n bí ẹ bá ti ń bu mi, máa fọ̀rọ̀ yín tajà ni, máa fi yín ṣeré, máa fi yín gbáfẹ́. Kí ló kàn mí? Èmi ajá lórí ibi tí ọdún parí lọ, màá tún wá kọ ìjà lẹ̀, màá máa lọ lé àwọn máa lọ bóyá bí kan, máa lọ kọ statement yàtọ̀ sí pé wọ́n kọ statement ń bẹ̀. Àbí bí èèyàn bá dẹ̀ sọ pé nǹkan mi lò máa ṣe fún mi, ẹjọ́ ń ṣe. Ṣùgbọ́n tọ́lọ́run bá wà, tó bá ti wà ń bẹ̀, tọ́lọ́run wà lóòótọ́, tó dẹ̀gẹ̀ tóòtọ́, ọ̀rọ̀ lèèyàn máa ń bó oògùn sọ. Kò sí nǹkan kan bí kan. Ọlọ́run rọ́kàn mi, ọkàn mi lọ́lọ́run máa fi sàn láàárọ̀, lọ́sàn-án, lóru, lálẹ́, ní gbogbo ìgbà. Ọkàn mi, ọkàn mi báyìí, òun lọ́lọ́run máa fi sàn fún mi. Mo fi Ọlọ́run búra, ọkàn mi báyìí, gbogbo nǹkan tí mo ṣe ní kọ̀kọ̀ àti ní gbangba, Ọlọ́run máa sàn. Ọlọ́run ò ń gbẹ́bí fáláre. Tí n bá ti ṣe ibi, ó máa sọ fún mi. Tí n bá ṣàbòsí, ó máa sọ fún mi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mo ṣe kí ìdààmú má sí níbi kankan, tó bá jẹ́ pé mò ń wá, mi ìfẹ́ wàhálà fẹ́mi mi mọ́. Ẹ̀yin gan mọ̀, kò síbi tí mo pọ̀ sí tí kò ní sí wàhálà. That is me. Tó bá jẹ́ pé àwọn kan máa ní oúnjẹ àjà ọ̀tá, bóyá àwọn tó ń bá wọn jà agbọ́ yẹn, but àwọn tó ń ti bára wọn ṣe, mo bá wọn lẹ́nu ẹ̀ ní, mo bá wọn lẹ́nu relationship ni. Why tí irú mi máa wá débẹ̀, tí màá wá dàrin bẹ̀, tí wàhálà yẹn wá dé, mi ò rí yọjú yọjú yọjú. Mo try, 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 mi ò rí ṣe. So níbo lẹ fẹ́ ń pọ̀ sí? Èmi ò ṣe bẹ́ẹ̀. Ọmọ Abẹ́òkúta ni mí, wọn ò kọ́ wa bẹ́ẹ̀ lọ́dọ̀ wa, wọn ò kọ́ wa bẹ́ẹ̀ lọ́dọ̀ wa ni mo ṣe sún. Kò sí nǹkan kan bẹ̀, wọn ò ṣẹ̀ mí, wọn ò ṣẹ̀ mí, wọn ò mi ní nǹkan kan. Tí n bá dẹ̀ ti ṣe àbòsí kan síta, ọlọ́mọ bó ṣe máa san fún mi. Ṣùgbọ́n ẹ bá bú mi dọ̀tún lẹ yá àlàgì mọ́ mi lórí. Èmi làgbà ẹ̀yà Ọlọ́run, èmi ni gbogbo ohun tó bá wù yẹn ṣe fún mi. Ọlọ́run, ẹ ara mi gbà gbogbo nǹkan ẹ ṣe, ara mi gbà. Ṣùgbọ́n bí èmi máa fi yín tajà lọ, torí mi ò ní bá yín jà, mi bẹ́ẹ̀ níbodì jà. Ẹni bá kí mi ni màá kí, ẹni bá rẹ́rìn sí mi ni màá rẹ́rìn sí. Mi ò ṣeré béèyàn kí mi, kò di dandan. A lè súra wa lóòótọ́, ti tán nìyẹn.
Ṣùgbọ́n ẹni tó bá kí mi, ẹ lè ní kí n má kí ẹni tó bá kí mi. Òfin yẹn ni kò lè ṣeé ṣe lórí social media. Ẹ̀yin kan ti pè mí, "Madam, kò yẹ kẹ́ yẹ kẹ́nìkan máa ṣí àṣà tí yín, kò yẹ kẹ́ yẹ kẹ́." Mi ì ṣàpèyàn kò bá mi ṣí àṣà tí èèyàn bá mi ṣí àṣà tí ẹni kí n pè èèyàn pé ẹ gbọ́dọ̀ jẹ́ kó fọwọ́ nítorí kíni nígbà tẹ́ni yẹn ò bá mi jà. Ọlọ́run dẹ̀ rí, ó rí ọkàn mi, ó rà níyàn mi láàrin ọmọ yẹn méjèèjì tí mo mọ̀ pé gbogbo nǹkan tí mo ṣe láàrin àwọn ọmọ méjèèjì, èmi náà bẹ́ ọmọ tèmi, Ọlọ́run á san fún mi. So ẹ ṣe dúró kẹ́ ẹ jẹ́ kó Ọlọ́run san fún mi. So kò ṣe pé tẹ́ fi mí ṣẹ́, ẹ bá bu mí, ẹ bá ń mo mọ̀ pé Ọlọ́run wà tó máa ń san fẹ́lẹ́dà, á san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Mo dẹ̀ máa dúró, máa gba gbogbo èrè iṣẹ́ ọwọ́ mi sí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí social media. Mi ní wá ẹ̀ tì ẹ ṣe. Memphis ológìní tàgìdì, kí ló ń ṣe? Kí ló ń ṣe Memphis? Ó ṣe máa jẹ́ mi. Even pàǹdà, èmi nìkan kọ́ mo kọ́kọ́ tà. Ṣé ẹ rí pàǹdà ẹ̀? Àwọn tó ti tà wá o, ṣùgbọ́n wọ́n ti fi gbá àwọn èèyàn lọ bí olórí burúkú. Báwo ni Memphis ológìní ṣe máa lé mi mọ́kọ́ ta pàǹdà yìí ní Nàìjíríà? Èmi lèmi jẹ́ ní Nàìjíríà, gbogbo ẹnu mo fi sọ, èmi lèmi jẹ́ kí jewelry wálẹ̀ Nàìjíríà. Ọlọ́run, èmi mo jẹ́ kí jewelry business, èmi mo jẹ́ kí business wálẹ̀ Nàìjíríà, èmi mo jẹ́ kó wà affordable, torí gbogbo àwọn tí mo bá ń bẹ̀, àwọn tó ń powó ńláńláńlá, gbogbo wọn ti jókòó síbi ọ̀dọ̀ mi. Àwọn náà ti wò pé à woman ìyá Ọlọ́run kó má bàa ṣẹ́ jẹ́, everybody ti ń cooperate. Owó táwọn èèyàn fi ń tajà ti pọ̀ jù, kó dáa. Èmi ò ní nǹkan kan pẹ̀lú yín o, Ọlọ́run ọkàn mi o. Ṣùgbọ́n ẹ bá ní ẹ fẹ́ jà náà ni, Ọlọ́run á bá mi, á kó bá mi pẹ̀tù sí yín nú nígbà tẹ̀yìn bá ń fà, tẹ́yìn bá ń jà, tí máa ń fi ń ṣe yẹ tí mò ń fi ń jó káwọn ẹni tán máa bú ẹ lè eyín, ẹ gbàgbé ẹ. Kò sí ọjà tẹ́lẹ̀ sẹ́, àjọ máa tà náà ni. Ọlọ́run àjọ ṣàánú gbogbo wa. Ṣùgbọ́n tí n bá ti ní kí tọmọ làkejì ní bàjẹ́, àtẹni tó tó mi àtẹni tí ò tó mi, tó jẹ́ nǹkan rẹ̀ ni máa ń nù tèmi, ọba láì máa ń dùn sí. Ẹ gbàgbé ẹ, ó ti di dandan. Ẹ jọ, ẹ má bínú, kò jù bẹ́ẹ̀ lọ. I love you all o. Ẹni bá máa jẹ máa jẹ, ṣùgbọ́n mi ò jà ẹ wàláì. Ẹ bá ẹ máa rẹ̀ ní tó lè bá mi bẹ́ẹ̀ tiẹ̀ bí ₦2 million kájọ bẹ́ẹ̀ tiẹ̀ ń bí. Ó dàbọ̀, kò ní jù bẹ́ẹ̀ lọ. Èèyàn tí mo retí ti dé. Ẹ ní dààmú. Ẹ̀yin tí orí YouTube, gbogbo ẹ tà lórí platform mi ní wáyé tí ẹ ṣe gan. I love you. I love everybody that love me. Ẹ̀yin tẹ́ love me, ẹ̀yin tẹ́ love me, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé o. Ojú òní tí ẹ̀yin tí YouTube, ẹ ṣé o. Ẹ̀yin tí kò YouTube, ẹ ṣé o. Ẹ̀yin tí kò ń bí, ẹ̀yin tí Nàìjíríà lu òyìnbó, ẹ̀yin tí gbogbo everywhere everywhere, ẹ̀yin tí Facebook generally, mo kí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ love mi, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ ẹ wá bú mi bí, gbogbo yín náà lẹ ṣé. I love you all. Ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tí yín o. Ilé wa ò ní dàrú, iṣẹ́ wa ò ní dàrú, ọ̀nà ò ní dàrú mọ́ wa o. Ayé ò ní dojú ìjà kọ wá. Ẹ ní sùúrù, gbogbo nǹkan ẹ ṣàjà ní sùúrù. Ṣùgbọ́n ẹ bá dẹ̀ lẹ fẹ́ jà ní nǹkan tí mo kàn ṣàmọ̀ ní pé ẹ máa ṣọ́ mi ń gbòòrò. Tí n bá lọ party, ìbẹ̀rẹ̀ ti lè rí mi. Bẹ́ẹ̀ bá wá gbọ́ ti kúyọ, bẹ́ẹ̀ bá pé wọ́n ẹnì pé lọ, mo fi Kristi búra. Tó bá jẹ́ yẹn lẹ fẹ́ ṣe, téèyàn wá gbọ́ ti kúyọ, béèyàn pé wá kò ní pé lọ. Bẹ́ẹ̀ gbé bẹ́ẹ̀ gbé kan wá bí wàláì, mo fọlọ́n búra. Èmi gan wà títí títí mo wà ìgboro gan, wàláì, Jésù Kristi gan gbọ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Mi ò bá anybody jà. Ojú òní tì yín. Ẹ ṣeun. I love you all.